Ìròyìn yàjóyàjó leléyìí o, breaking news. Ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni wípé àjọ INEC tó ń ṣètò òbò, wọ́n tún ti sún ètò ìbò tó fẹ́ wáyé lọ́jọ́ Sátidé, ìyẹn ọjọ́ 11 tó ń bọ̀ yìí, wọ́n ti sún wájú o, wọ́n ti sún wájú o. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi sún wájú? Kí náà ló fà á? Ẹ wò ó, gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ ń bí tí wọ́n yànnàná fún wa lẹ́yọ kọ̀ọ̀kan o, bó ṣe ń lọ ni. Èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó báyìí la ti gbọ́ wípé àjọ INEC tí wọ́n ní wọ́n fẹ́ ṣètò ìbò, ìyẹn ní ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí, ìyẹn Sátidé tó ń bọ̀ yìí, ìbò gómìnà àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ tí wọ́n ní wọ́n fẹ́ ṣe, àjọ INEC ti sún síwájú o. Kí wá làjọ INEC ló ṣẹlẹ̀ o? Kí ló ṣẹlẹ̀ gangan tí wọ́n fi sún ọ̀rọ̀ ìbò yìí, tí wọ́n fi sún síwájú? Ohun tó tẹ̀ wá lọ́wọ́ báyìí báyìí ni wípé wọ́n ní gbogbo àwọn INEC commissioners àti gbogbo àwọn tí wọ́n ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ INEC, bákan náà alága àjọ INEC Mahmood Yakubu, wípé nínú ìpàdé kan èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ nílùú Àbújá, ó ní wọ́n ti fẹnu kò wípé ìbò gómìnà àti ti àwọn aṣòfin ìpínlẹ̀ tó yẹ kó wáyé lọ́jọ́ Sátidé tó ń bọ̀ yìí, ìyẹn ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí, wọ́n ní ò ní wáyé mọ́ o. Kí wá ná ló ṣẹlẹ̀ o? Ẹni tó jẹ́ àwọn àjọ INEC tó fìròyìn ọ̀hún ta tó jẹ́ kí gbogbo ayé ó gbọ́, ó ní wípé n tó ṣẹlẹ̀ ni wípé ẹ rí wípé wọ́n ilé ẹjọ́, ìyẹn àbí kóòtù lónìí olónìí yìí nílé ẹjọ́ ló fún àjọ INEC láṣẹ o wípé kó ṣe kíni, wípé kí wọ́n reconfigure gbogbo àwọn electronics machine èyí tí wọ́n ń lò tí wọ́n ń pè ní BVAS. BVAS náà nìkan lọ reconfigure o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ INEC ló lọ sílé ẹjọ́ o wípé kílé ẹjọ́ gbà wọ́n láàyè láti lè ṣe kíni, láti lè reconfigure gbogbo àwọn BVAS machine èyí táwọn lò fi ṣe ìbò ààrẹ ní Nàìjíríà. Ilé ẹjọ́ náà sì wá ṣe kíni, wọ́n ní wọ́n fún wọn láàyè o wípé kí wọ́n tẹ̀síwájú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ẹgbẹ́ Labour Party, Obi, àwọn tí wọ́n pera wọn lóbìdíẹ̀ǹtì, wọ́n ní àwọn náà lọ ilé ẹjọ́ tí wọ́n kàn tiẹ̀ sọ pé kí ilé ẹjọ́ mọ́ gbà wọ́n láàyè wípé kí wọ́n reconfigure BVAS machine tí wọ́n ní wọ́n fẹ́ reconfigure, ṣùgbọ́n ilé ẹjọ́ ní rárá o, wípé kò rí bẹ́ẹ̀, wípé dandan ni káwọn gba àjọ INEC láàyè kí wọ́n lọ ṣe kíni, kí wọ́n lọ reconfigure BVAS machine èyí tí wọ́n ń lò láti lè fi ṣe ètò ìbò èyí tó fẹ́ wáyé lọ́jọ́ 11, ìyẹn ti ṣe ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí. Ṣùgbọ́n wọ́n nígbà táwọn àjọ INEC wá jókòó ni wọ́n wá rí wípé táwọn bá ní káwọn tẹ̀síwájú wípé àwọn fẹ́ ṣètò ìbò tó ń bọ̀ yìí, wípé yóò lágbára díẹ̀ o. Àwọn nǹkan tí wọ́n kà kalẹ̀ rèé o tó fi ní kò ní ṣeé ṣe. Wọ́n ní táwọn bá fẹ́ reconfigure gbogbo àwọn BVAS machine yẹn, wọ́n lọ́jọ́ 4 tàbí 5 gbáko ní ó gba àwọn, wípé lẹ́yìn ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dá gbogbo àwọn BVAS machine yìí, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dá padà sí gbogbo àwọn ìpínlẹ̀ tí bó ti wáyé, torí pé wọ́n ní gbọ́dọ̀ kọ́kọ́ kó lọ sílùú Àbújá, ìyẹn ní INEC headquarters, wípé tí wọ́n ti kó débẹ̀ tán, ibẹ̀ ni wọ́n ti reconfigure kó tó wá ṣẹ̀ṣẹ̀ dá padà sí gbogbo àwọn ìpínlẹ̀ tí ìbò náà tí ó ti wáyé. Wọ́n ní táwọn bá wò ó, ìní ní ọjọ́ Wednesday, ọjọ́ Sátidé làwọn fẹ́ ṣe ètò ìbò, wípé kò possible, kò ní ṣeé ṣe. Bákan náà tún tẹ̀síwájú, wọ́n ní àwọn logistic báwọn ṣe kó gbogbo àwọn ẹrù, gbogbo àwọn èròjà ohun táwọn fẹ́ lò fi ṣètò ìbò, wípé táwọn bá ní káwọn wò káwọn tẹ̀síwájú, wípé yóò lágbára díẹ̀ o, wípé kò ní ṣeé ṣe. Ìròyìn òun wá ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, kódà breaking news ni o, breaking news ni, torí gbogbo àwọn èèyàn náà ti múra lẹ̀, tó ti ń ṣe kẹ̀tíkẹ̀tí wọ́n fẹ́ dìbò. Ṣùgbọ́n bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí ní yàjóyàjó ni mo ní kí n mú wá wípé àjọ INEC ti sún ètò ìbò, wọ́n ti ṣe kíni, wọ́n ti sún síwájú o. Kódà àwọn ìwé ìròyìn kan bíi People's Gazette wọ́n ti gbé o. Bákan náà This Day àwọn náà ti gbé. Gbogbo àwọn ìwé ìròyìn pátápátá ló ti gbé ìròyìn èyí tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, wípé ìbò tó yẹ kó wáyé, ìyẹn ìbò gómìnà tó yẹ kó wáyé lọ́jọ́ Sátidé ọjọ́ 11, pé kò ní wáyé mọ́ o. Ó di ọjọ́ 18, ìyẹn 18th of March 2023 ní ìbò ọ̀hún ni ó wáyé. Bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ ni.
Mo ní ká tètè fi tó ẹ̀yin èèyàn wa létí pé ẹni tó bá fẹ́ ní nǹkan tó fẹ́ ṣe lọ́jọ́ Sátidé, kó yá mọ bí ó ti ṣètè láwọn ara rẹ̀, kó lọ ṣe ní tí ó ṣe o. INEC ti fi ọ̀rọ̀ ta o, wọ́n ní bò ṣe kíni kò lè wáyé mọ́ o lọ́jọ́ Sátidé tó ń bọ̀ yìí, tí í ṣe ọjọ́ 11, wípé ó di ọjọ́ 18, 18th of March 2023. Ẹ wá ṣe ń tẹ̀ ń wò wá, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ mọ́ wàá gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní tí ń bẹ ń wájú subscribe button bí agogo yẹn, notification bell, ẹ bá wa tẹ̀ sí i, torí tá a bá ń ṣètò live show, yóò sọ fún yín. Bàbá sì fi fídíò tuntun sórí ìkànnì wa náà, yóò sọ fún yín. Èmi ní kí n sáré já sí yín létí ni, kẹ́yìn náà lè mọ bó ti ń lọ, gẹ́gẹ́ bí ìlérí wa wípé a ní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó bá ń ṣẹlẹ̀ láwọn ìlú wa àti ní gbogbo àyíká wa. Bó ṣe ń lọ ni. Ẹ ṣé tẹ̀ ń wò wá, ẹ bá wa pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.